Wọ́n bá òkú akẹ́kọ̀ọ́-jáde fásitì nínú yàrá ẹ̀ làkùngbà àkọ́kọ́. Wọ́n ti rí òkú akẹ́kọ̀ọ́-jáde fásitì Adékúnlé Ajásin tó wà lákùngbá àkọ́kọ́, Gbẹ̀ngà Moses, nínú yàrá ilé tó ń gbé nílùú ọ̀hún lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ keje oṣù karùn-ún ọdún 2023 yìí. Gbẹ̀ngà, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Pablo, ni wọ́n ló wà lára àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga fásitì náà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí láìpẹ́ yìí, ṣùgbọ́n tí wọ́n sì ń dúró de ìwé ìpè láti lọ́ọ́ sin ilẹ̀ baba wọn ní ìbámu pẹ̀lú ètò àti ìlànà orílẹ̀-èdè yìí. Ẹnìkan tó ní ká forúkọ bo òun láṣìírí ṣàlàyé fún Aláròye pé Gbẹ̀ngà àti ọ̀rẹ́bìnrin ẹ̀ kan ni wọ́n dèrò ọsibítù láìpẹ́ yìí látàrí májèlé tí wọ́n jẹ látinú oúnjẹ tí wọ́n rà nílé oúnjẹ kan lákùngbá àkọ́kọ́. Ó ní ilé ìwòsàn aládàáni kan tí wọ́n ń pè ní Adúlójú, èyí tó wà nílùú Ìwàrọ̀ Àkókò lẹ́gbẹ̀ẹ́ Àkùngbá, làwọn méjèèjì ti gba ìtọ́jú títí wọ́n fi yọ̀ǹda wọn kí wọ́n máa lọ, bó tilẹ̀ jẹ́ pé kò sí àrídájú pé ara wọn ti yá. Nǹkan bíi aago 11 àárọ̀ ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí ló ní àwọn ará àdúgbò kan lọ sílé rẹ̀ láti béèrè àlàáfíà rẹ̀ lẹ́yìn tí wọn kò rí i kó jáde síta, tó sì tún kọ̀ láti gbé aago rẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe gbìyànjú àti pè é tó. Ó ní nígbà táwọn èèyàn ọ̀hún kan ilẹ̀kùn yàrá rẹ̀ títí tí wọn kò gbọ́ ìdáhùn ni wọ́n jálẹ̀kùn wọlé. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún wọn pẹ̀lú bí wọ́n ṣe bá ọmọkùnrin náà níbi tó kú sí. Ó ní ohun táwọn gbọ́ ni pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni ọ̀rẹ́bìnrin rẹ̀ tí wọ́n jọ lọ gba ìtọ́jú lọ́sibítù pàápàá wà lọ́wọ́lọ́wọ́. Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó tún bá a sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní Gbẹ̀ngà kọ́ lẹni àkọ́kọ́ tí yóò jẹ májèlé mọ́ oúnjẹ láti ilé oúnjẹ tá a ń wí yìí. Ó ní Ọlọ́run ló kó akẹ́kọ̀ọ́ kan yọ lọ́wọ́ ikú òjijì lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn lẹ́yìn tóun náà jẹ májèlé nínú oúnjẹ tí wọ́n tà fún un níbẹ̀. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alūkkóró fásitì Àkùngbá, Ọ̀gbẹ́ni Victor Akínpẹ̀lúmi, ní àwọn aláṣẹ iléèwé náà ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n sì ti bẹ̀rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí láti fìdí ohun tó ṣokùnfà ikú Gbẹ̀ngà múlẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.